Hello everyone, welcome to Toyeen Talks. Hey, to all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're here, you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Tí ń já yẹn tó fi wá sílé, tó bá jẹ́ pé ó lọ ṣe fún arúgbó kan ládùúgbò ni, wàláhì, ogun yẹn yóò bí bùkátà yóò bì ya. Ṣùgbọ́n eléyìí tó ṣe yìí, ṣíríkù ni. Iná láàlá yẹ̀gì fúru àyùn ṣíríkà bìí wáyẹ̀gì fúru máa dùn náà.
Ẹgbẹ́ dúdú, ẹgbẹ́ òṣìṣẹ́ tí bá tún gbọ́ iná láì wá gẹ̀rẹ̀ fùrú náà ilé ìṣirú, tí bá tún gbọ́ iná láì wá gẹ̀rẹ̀ fùrú náà tẹ́ èrò oúnjẹ rà sáwọn ọmọ yín lẹ́sẹ̀ rí ẹbọ ẹlẹ́bọ tẹ pé lóúnjẹ. Tí bá tún gbọ́ iná láì wá gẹ̀rẹ̀ fùrú náà ilẹ̀ kúrú ìṣirú ikú lápá yín náà láì òṣìwò nìyẹn, gẹ̀fùrú náà òṣì dànù wo nìyẹn? Kí ló ń láì, kí ló iná, kí ló ń láì wá gẹ̀fùrú náà níwájú ẹbọ ẹlẹ́bọ, níwájú ẹbọ ẹlẹ́bọ? Abẹ́ ìmọ̀ràn àwọn afáì pé wọ́n ti testpat, wọ́n tún wá ń pe iná láì gẹ̀fìrú náà. Kí ló kọ́ iná láì nínú ẹbọ àti gẹ̀fìrú náà pẹ̀lú ẹbọ ẹlẹ́bọ? Ẹ́ afa white nídìí, wọ́n nídìí ẹgbà o. Afa white, afa white, afa white. Ìgbà tí Saheed Shittu ń bú yín, mo wà lára àwọn pé afa wọ́n máa ń pè é láfa United, afa Yorùbá Nation. Afa ṣé torí pé ẹ̀rí Yorùbá Nation gbà òun ló jẹ́ kí ẹ máa sọ̀sọ́ kùsọ̀? Afa, ẹ̀ ṣọ́ra yín o, ẹ ṣọ́ra yín o. Iná láìwà gẹ̀fìrúrú náà o. Àwọn ọmọ ìyá yín wà nínú igbó Sambisa tọkùnrin àwọn Boko Haram. Àwọn iná láìwà gẹ̀fìrú náà, ẹ lọ wàásù fún wọn, ẹ lọ wàásù fún àwọn ọmọ ìyá yín nínú Islam. Ẹ lọ pé iná láìwà gẹ̀fìrú náà, ẹ lọ yọ ṣèdè kan náà. Àgbọ̀ àgbọ̀ kankan, àgbọ̀ wà lẹ́gẹ̀fìrú náà o, àgbọ̀ o.
Kalẹ̀ mọ́ yàṣá o wà má yùsùkú láì fàkọ́dí dọ́là dọ́là láǹbà yín dáhùn. Ẹ má ti ṣẹbọ sọ́lọ́hún tó o ti gbọ́kàn rẹ lé nǹkan kan mẹ́yàtọ̀ sí pọ́lọ́ ló lè bọ́ bí abùkátà. Ah, ó ti wà nú àánú tó jìnnà o. Irú ẹni bẹ́ẹ̀ ti sáko lọ, ó ti jìnnà nú, ó ti rìn lọ́nu igbó.
Ẹ̀yin gan ti ráre àfa, ẹ ráre gan, ẹ parẹ́ máyé, ẹ jẹ́ èèyàn. Ẹ̀yin èèyàn tó rówó raṣu tó fi ṣẹbọ, kẹ́lẹ́ bá mọ̀ pé tẹ̀tẹ̀rẹ̀gún ẹni yẹn ti lómi tẹ́lẹ̀ ni. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ wá sọ tẹ́ ẹ̀ wá ráre, ẹ jọ kí lẹ jẹ́? Ṣèbẹ́ yìí lẹ wá rí èèyàn tó lè raṣu tó ń ta ẹ̀yin lára. Ẹ wà fà o, àfa yìí náà láì wá gẹ̀fìrú náà kò rówó raṣu, ṣùgbọ́n ẹni tóun ṣépè fún ìyẹn rówó raṣu. Ẹ jọ tó rọrọ, ta ló wá iná láì tó gẹ̀fìrú náà láàrin àwọn méjèèjì? Ṣáàfọ̀ wá gẹ̀fìrú náà báyìí tí iná láì tí kò mú lábẹ́ ẹ̀pọ̀n? Ṣé iná láì ò mọ́ fà lábẹ́ ẹ̀pọ̀n kò wá gẹ̀fìrú náà wọ tó orí àfa fi ṣòfà yìí tì ẹ́? Nígbà téèyàn gbé ẹbọ ẹ̀, nígbà téèyàn máa ń ṣe tàjú night yín, tẹ́ ẹ̀ ń ka Kùránì, tẹ́ ẹ̀ ń ka àyà tá a gbọ́, tí àwọn parúmọlẹ̀ ò gbọ́, kò sẹ́ni tó bu yín ipe òṣì lẹ́ ń ṣe. Àfà, òṣì lẹ́ ń ṣe. Gbogbo èdè Lárúbáwá tẹ́ fi ń ṣàdúrà yẹn, òṣì lẹ́ ń ṣe. Ìsìkájò ṣé Lárúbáwá lọ́lọ́run gbọ́ ni? Ṣé èdè Lárúbáwá ni Ọlọ́run sọ ni? Tọ́wọ́ wa sọ̀rọ̀ sọ pé Ọlọ́run sọ nínú àyà kan pé iná láìwà gẹ̀fìrú náà, gẹ̀fìrú náà, gẹ̀fìrú náà, gẹ̀fìrú náà. Ṣé èdè sọ́dọ̀ lọ? Ṣé èdè Lárúbáwá lọ́lọ́run gbọ́ ni? Ṣé èdè Lárúbáwá lọ́lọ́run àìdúró ni? Tó bá jẹ́ èdè Lárúbáwá, ẹ bá sọ Yorùbá mọ̀ náà, ẹ kọrí sí Lárúbáwá yìí náà. Ẹ do you know how many language in the world? Tàwa dẹ̀ máa sọ, ẹ máa ní Ọlọ́run sọ nínú àyà kan pé gẹ̀fúrú náà, iná láì wà gẹ̀fúrú, iná láì ìṣì kìlùkìlì, iná láì rà bàbàlàbàlà. Ẹ bí pé èdè Lárúbáwá nìkan lọ́lọ́run gbọ́. Ẹ̀dẹ̀ ṣépè fẹ́rẹ́ lẹ́ni tó gbé ẹbọ ẹ̀ síbẹ̀. Afa, Ọlọ́run yọ yín pé mi kọ́ mo gbẹ́bọ yẹn, ń bá ta yín lọ́fà. Báwo lè wọ́n ṣe máa gbẹ́bọ tẹ́yìn nuisance, ẹ̀yin arẹ́bípa tẹ́ ẹ̀rọ owó jẹun nulẹ̀ yín, ẹ̀dẹ̀ máa lọ fídíò ẹbọ ẹlẹ́bọ ẹ gbé wá sórí social media? Who does that? Who does that? Èèyàn gbé ẹbọ ẹ̀ jẹ́jẹ́, kò gbé sórí yín. Afa, ó gbé sórí títí ìjọba ni. Ẹ́ ìṣòro tó dé bẹ́ẹ̀ nìyẹn tó fi dé, tó lọ ráṣú, tó rọ ọ̀gẹ̀dẹ̀, tó ṣe gbá ipe ọ̀nà ọgbà ẹ̀ ní ó dẹ̀ nígbàgbọ́ nú ẹ̀ nìyẹn, ó dẹ̀ ṣe. Kí ló ta yín lára àfà? Àfà iná láì gẹ̀fúrú náà oníláwà ní òfò. Kí ló ta yín lára? Ẹ ẹ̀yin pé iná láìwà gẹ̀fúrú náà, ẹ̀ ń wé láwà ní yín, ó ń sọ̀kalẹ̀ lórí yín, ó ń bojú yín, kò sẹ́ni tó mú yín sí, kò sẹ́ni tó kọ̀ǹdẹ̀mù ẹ̀.
Èèyàn dẹ̀ fowó tiẹ̀ raṣu ìtò máa fi wé láwà ní òfò tó máa fi bò lọ́pọlọ. Ó dẹ̀ raṣu, ó dẹ̀ lọ gbé síbi tó ti pé raṣu o, rọ̀gẹ̀dẹ̀ o, ra àgbàdo o, lọ gbé sílẹ̀ o. Kí ló kàn yín tẹ́ ń ṣépè fún? Àfọ́ onípalẹ́pọ̀n. Ẹ́ kí ló kàn fà yìí? Ẹ̀yin mùsùlùmí bí ìwéré tiẹ̀ tẹ́ ń support, mo ráwọn kan tó condemn ẹ̀. Kudos to you all, kudos to you all. Ọ̀nà tó ní kálukú bá gbà láti fi ṣe àdúrà fúnra ẹjọ́ ṣó pọ̀ jù ní? Kì í ṣe pé orí èèyàn lẹ bá nu gbáǹsì tá a bá sọ pé this is humanity o. Ẹ borí èèyàn kò tẹ̀jẹ̀ èèyàn sílẹ̀. Iṣu ló lọ rà á fà. Kí ló tún ta yín lára nínú iṣu? Ṣé ìṣẹ́ ló mú yín ni? Ìṣẹ́ mi náà ẹ, ṣé ìṣẹ́ ló mú yín ni? Because ìṣẹ́ ló máa múyàn rí ẹbọ tó máa pè lóúnjẹ o. Normal woman be tó wà lọ́wọ́ ẹ̀ tó bá tiẹ̀ rẹ́bọ gan, wàá lùkèwé ní pé ojú àṣà ìrìbì tàwòdì rọrùn ipe ẹbẹ ẹlẹ́bọ o ò ní fojú ko o. But ìṣẹ́ ló mú àwọn àfáà yìí ló fi rí ẹbọ. Àfáà ẹ tún wá ń ṣèpè fẹ́ni tó gbẹ́bọ. Ẹ̀yin lẹ lè pé yín o, torí ẹni tó gbẹ́bọ òṣèyìn kò mọ̀ yín rí. Ìdààmú tó mú ẹni yẹn tó fi gbé ẹbọ yẹn, ṣé ká ní káwọn gbarumọ̀lẹ́ dá padà fún yín ni? Tilétilé tọ̀nà yín, agbára náà bí ò ní ká tó bá dá padà fún yín. Afáyín náà láìwà gẹ̀fùrú náà, agbára àná bí ò ní ká tó bá gbé ìdààmú tó mẹ́ni yẹn lọ raṣu tó gbé lọ sórí ìta mẹ́ta. Kí ló kàn yín, ẹ̀yin àfọwọ́fò?
So eléyìí ní ìsìn tó bá jẹ́ gbígbà táwa wà nílé kéwù ni ó sì ló ń jẹ fún wa.
Wàláì.
Oúnjẹ lélẹ́yìí.
Ṣe ti ń gbọ́? Àfáà ti jẹ́wọ́. Àfáà white, wọ́n ní ká nígbà táwọn wà lé kí ó ní ti oúnjẹ fún wọn. Àfáà white, àfáà alátẹnujẹ, èèyàn lè rí ètè yín fẹ́lẹ́fẹ́lẹ́ bí èpo ẹ̀pà yẹn kó bá mọ̀ pé ẹ̀ ń jẹbọ láti kékeré láì ṣe igúnnú. Ṣé igúnnugún ni yín ni? Àfáà white, ẹ ṣe orí, ẹ jẹ́ ká wò bóyá ẹ pa lórí, torí mo wọ̀ rí káyé bí òrí kékeré gúnugún gbogbo ọlọ́pàá lórí. Àfáà white, ẹ ṣí láwà nìyí, ẹ jẹ́ àwọn bóyá ẹ pa lórí. Ṣètìlísìn àfáà white máa kóṣù yẹn. Àfáà white, ẹ bá wa padà lọ ṣe fídíò, afẹ́ bóyá we want to see something. Ẹ lọ ṣe fídíò mẹ́rin padà, afẹ́ bóyá iṣu yẹn. Àfáà white, ah, ebi ò dá lára. Àfáà white. Àfáà ebi pa àfáà white. Àfáà, ẹ má wọrí, ànábì á pèsè owó fún yín. Tànàbí bàdẹ́ pèsè, ẹgbàá Mẹ́ka lọ. Ẹ lọ bá alájà Kàólà, ẹ lébi ń pa yín, wọ́n á fún yín lówó. Tẹ́ ẹ bá dẹ̀ lọ bá alájà Kàólà, ẹ lọ bá Saheed Shittu. Ẹ fà àwọn ẹlẹ́bọ lẹ̀, owó tó máa fi máa ṣẹ́ bọ́, Elédùmarè ò ní fi wọ́n wa, alẹ́ máa rúbọ wa pẹ́. Ṣùgbọ́n èyí tó bá sọ pé òun fẹ́ forí konú àwọn àfáà yẹn, ẹ jẹ́ kẹ́bẹ ẹlẹ́bọ di tiẹ̀, kí àṣàṣì alásàṣì kò di tiẹ̀. Àfáà, kí ló kàn yín? Kí ló kàn yín pẹ̀lẹ́ tó gbẹbọ? Ẹni kan nígbà tẹ́wọ̀n lè ké ó ti tó ń jẹ fún yín, kò tí ì pẹ́ jù, ẹ sì lè kó lọ́lé, ebi ẹ ti bímọ, ẹ lè kó lọ́lé àwọn ìyàwó yín àtàwọn ọmọ ẹ jẹ bọ ẹbọ tẹ jẹjẹjẹjẹjẹ torí tẹ́ ẹ fi nílà káyẹ ẹbọ ẹlẹ́bọ. No wonder tẹ́ ẹ kọ́ sí títí news stand lórí social media, àṣẹ ẹbọ ẹlẹ́bọ lẹ̀ ń jẹ, ẹ wá ní káyé yín remain the same. Àáfà white, àáfà white, agbára white gan òní ká.
Oúnjẹ gidi ni Ọlọ́run ti kí a kọjá àkàtọ́ ní ibi tí wọ́n ta ọmọ ẹ̀sìn nǹkan mi.
Ọlọ́run ò kọ́ ẹ, Ọlọ́run ò kẹ́yìn. Ẹni tọ́lọ́run bá kẹ́, ẹ lọ àwọn tọ́lọ́run kẹ́, ẹ lọ àwọn tọ́lọ́run kẹ́, wọn ṣàròjú náà. Àfà, àwọn tọ́lọ́run bá kẹ́, àwọn ò kì í mú àwọn ayé ló máa ń sọ pé Ọlọ́run kẹ́, Ọlọ́run kẹ́ léyìí. Mo dẹ̀ believe pé ẹ̀ ń drive torí kọ́kọ́rọ́ mọ́tò nìyẹn, ẹ dìídì páàkì mọ́tò yín, ẹ wá sọ̀kalẹ̀, ẹ wá ṣe fídíò ẹ̀bọ ẹlẹ́bọ, ẹ wá lọ́lọ́run kẹ́. Ọlọ́run ò kẹ́yìn o, ẹ sí lára àwọn tọ́lọ́run kẹ́. Àwọn tọ́lọ́run kẹ́, the real men tọ́lọ́run kẹ́, wọn ṣàròjú náà, wọn poke nose, wọn trespass. They only mind their business. Everything nǹkan tó máa think nípa life wọn ni pé how their business will be flourishing, how their family will be fine, how everything concerning their life will be perfectly okay. Àwọn tọ́lọ́run kẹ́ nìyẹn. Ọlọ́run kẹ́yìn. Tọ́lọ́run bá kẹ́yìn ní ẹni sojú kòkòrò ọkùnrin for that matter, ẹ máa rojọ́ gan o.
Ẹ má rojọ́ gan, ẹlẹ́jọ́ wẹ́wẹ́ ni yín o. Asọ̀rọ̀sọ bótò òun ni ọkùnrin for that matter. Afa, ẹ má jẹ́ aṣáìsì ẹ̀pọ̀n yín bí o. Ẹ fuck up gan, ẹ fuck up gan, ẹ lè bójú ara yín jẹ́. Mi lè pọ́n yín lé mọ́ bẹ́ẹ̀ ṣe wà yẹn. Èèyàn gidi la pè yín. Èmi máa ń kí yín bìbà ẹ̀ ní. Èmi mọ̀ pé ẹlẹ́nu yamayama ní àṣẹ ẹ̀ ní làákàyè.
Wọ́n ta mẹ̀sìn kàmì tó yẹ pé ìgbà táwa wà nílé kéwú ni oúnjẹ lélẹ́yìí, àárín ọ̀sẹ̀ kan láàfin jẹ́, á kó lólé láàmú jẹ́ díẹ̀díẹ̀.
A mọ̀ pé olòṣì ní ìnà, olòṣì dẹ̀ làwọn tó bí yín, because táwọn tó bí yín bá rówó tọ́ yín ni ẹni lọ́ máa jẹbọ ẹlẹ́bọ. No wonder tí ọ̀ṣọ́ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yà àfà tẹ́ ẹ̀ sinmi lórí social media, àṣẹbọ ẹlẹ́bọ lẹ̀ ń jẹ ẹ, àṣà àṣàṣì alásàsí lẹ̀ ń jẹ. Gbogbo àṣàṣì yẹn ti wá rejọ nú ayé yín, òun lẹ fi wá ń sinmi tẹ̀ ń wàásù àwọn sinmi fáwọn sinmi bíi ti ṣẹ́sí gbà fáyìí sí. Ó lóun máa ń jẹbọ ní kékeré. Ṣé èèyàn tó ń jẹbọ ẹlẹ́bọ ń sì sórí ẹ̀ máa normal? Alpha White, ṣé èèyàn tó ń jẹbọ ní kékeré sórí ẹ̀ máa normal? Orí ẹ̀ ò lè normal náà, torí pé àfa yìí jẹbọ.
Ṣùgbọ́n ní ìsìn wọ́n gbé, kò wúlò, kò wúlò fara alẹ́, kò wúlò fara àta.
Kí ló wá ń ta yín lára? Ìgbà tí ẹni tó gbé nǹkan ẹ̀ síbẹ̀, ó mọ̀ pé kò wúlò ló ṣe gbé síbẹ̀. Kí ló ń ta yín lára? E dey pain you. Tí ò bá pain yín, ẹ̀ ní máa sunkún látàárọ̀, ẹ̀ ní fi ọ̀nà yín sílẹ̀, kẹ́ fi ilé yín sílẹ̀, kẹ́ gbájúmọ́ nǹkan tí ò wúlò. Nǹkan ò wúlò, ẹ̀ dẹ̀ waste time yín, ẹ waste saliva yín, ẹ waste video yín, ẹ waste life yín lórí nǹkan tí ò wúlò. Then you are useless. Àbí nǹkan tí ò wúlò kó dẹ̀ gba attention èèyàn, kó gba time èèyàn. Alpha White, Alpha White, Alpha White fuck up gan o. Alpha White fuck up gan, wọ́n fuck up.
Ẹdẹ ẹ̀yin èèyàn wa, ẹdẹ ẹjẹ já mi nínú gbogbo nǹkan yìí. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ tá a máa gbé lọ sórí ìta yìí, dèdè tó lè bí ìyá àbùkátà ẹlòmíì ni nítorí bẹ́ẹ̀.
Orí yín ló burú pẹ̀lú ọ̀rọ̀ òṣì tẹ̀sán yẹn. Déédéé gbogbo nǹkan ta ẹ̀yin èèyàn ẹjẹ́ ajá rárá, déédéé nǹkan tá máa ń gbé lọ sórí ìta yìí, déédéé tó lè bí àbùkátà. So ẹ mọ̀ pé 2,000, 3,000 lè bí àbùkátà àwọn èèyàn. Àfà lẹ́yìn kó 8 million lọ sílẹ̀ Mẹ́kà. Ṣètìlẹ́ àwọn àfà o, àfà náà kú mi láì. Wọ́n mọ̀ pé ẹbọ téèyàn gbé sílẹ̀ tí ò wọ 5,000, wọ́n ní déédéé tó lè bí àbùkátà ẹlòmíì ni. Kí ló dé tẹ̀yìn wá ń kó 8 million lọ Mẹ́kà? Ẹ bá mi sọ fún àfà, mo fẹ́ kọ́ fún mi lésì o, kọ́ ṣe iṣu kó dá mi lóhùn, kí n wá fún wọn lésì padà. Èèyàn gbé ẹbọ tí ò wọ 10,000, ara ń ta àfà White. Kílẹ̀ wá ń gbowó fíṣẹ̀ bíi láìpẹ́ ìrànyàn lọ Mẹ́kà fún. Princess Prince Adele said not 8 million, 10 million to Mecca this year. Now àfà White ò condemn 10 million tó fi lọ Mecca o, but ó ń condemn iṣu tí ò wọ ₦5,000. Tẹ́ bá wo iṣu yẹn, ẹ jọ̀ọ́, èló ló ń lé iṣu mẹ́ta ní Nàìjíríà? Ẹ̀yin tẹ́ wà Nàìjà, èló ló ń lé iṣu mẹ́ta? Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ wà Nàìjíríà tẹ́ ń ra iṣu, èló ló ń lé iṣu mẹ́ta ní Nàìjíríà? Ẹ jọ̀ọ́, ẹ dá mi lóhùn. Èló ló ń lé iṣu? Èyí tẹ̀ ń ra iṣu Nàìjà, àwọn òǹra tá a bá máa ra mẹ́ta ń bíbá yìí, wọ́n lè ta fún wa ní tẹ́lẹ̀ la máa ra mẹ́ta yẹn ní €10, but I think iṣu mẹ́ta ń sìn ó ti di bíi €15. Èló ló ń lé iṣu mẹ́ta ní Nàìjíríà? Dr. Ani said three, okay, 3,000 ló ń ta iṣu mẹ́ta. Irú iṣu tá a fa White yẹn ṣò, èló ni? It depend. Okay, Ṣọlá Mercy, okay. Ọlágòkè said 5K. Àwọn kan sọ pé 5K, àwọn kan ní 3K. Ṣé iṣu mẹ́ta ní 5K àbí iṣu ẹyọ kan ní 5K? Now tó bá lé iṣu mẹ́ta ní 5K, ẹ jẹ́ ká tiẹ̀ assume ipe wọ́n lé iṣu mẹ́ta yẹn, wọ́n tà ní 7K, àbí iṣu mẹ́ta yẹn 7,000. Baby iṣu ni, kì í tún ṣe iṣu ńlá o. Ẹ lọ́wọ́ iṣu yẹn, iṣu baby ni o. Ẹni yẹn tó wá ra ọ̀gẹ̀dẹ̀ plantain méjì, Èló ni ọ̀gẹ̀dẹ̀ plantain méjì? At least ẹ máa ra plantain mi báyìí, ẹ lè ra ẹyọ̀kan ní €1, but ní Nàìjíríà, Nàìjíríà lẹ́ni ẹgbẹ́ bọ̀, kì í ṣe ní Europe. Káyà pé ẹni yẹn plantain méjì, ẹ jẹ́ ká sọ pé ó ra plantain yẹn ní 2,000. Èló nìyẹn? Ó ra aṣọ 7,000, plantain méjì 2,000. Èló nìyẹn? Ó jẹ́ 9,000. Now àgbàdo wóró méjì, gbogbo nǹkan tí ẹni yẹn gbé kalẹ̀ kò tí wọ 10,000. Gbogbo nǹkan tẹ́ni yẹn gbé kalẹ̀ kò tí wọ 10,000. Now Afa White wá ń sunkún. Afa White ó ń sunkún lórí ẹni tó gbé ẹbọ tí ò wọ 10,000. Afa White ò sunkún fáwọn tó ná 10 million lọ Mẹ́kà. Okay, all is 8,500. Okay, nǹkan tí ò wọ 10,000, Afa White ń sunkún, ó ní kò wúlò, ó rojọ́, ó waste time. But àwọn tó ń fi 10 million lọ Mẹ́kà, Afa White ò condemn ẹ̀. Do you know how many Nigerians are spending millions of naira to go to Mecca? Afa White, you must be sick upstairs. You need fresh air in your skull.
Sóríta yẹn lọ gbé fún èèyàn kan ládùúgbò rẹ kó ṣàdúrà fún ọ, wàláhì àdúrà rí ó sì gbà. Ẹ dákun, ẹ máa ṣe sàárà, sàárà ni ẹ máa ṣe, ẹ má gbẹ̀bọ̀ mọ́, sàárà ni ẹ máa ṣe.
Orí yín burú. Sàárà kọ́, sàárà ni. Ẹ̀yin náà, ẹ dákun, ẹ máa ṣe sàárà, ẹ má lọ Mẹ́kà mọ́. Ẹ̀yin mùsùlùmí tó bá fẹ́ káàdúrà rẹ gbà, má lọ Mẹ́kà mọ́. Fáwọn yẹn ṣe sàárà. Ìwọ tó kó 8 million dání, lọ ṣe sàárà fáwọn èèyàn 8 million, àdúrà rẹ máa gbà. Ìwọ tó kó 5 million dání, ṣe sàárà 5 million. Ẹ má lọ Mẹ́kà mọ́. Tẹ́ bá lọ Mẹ́kà, ẹ máa rí ikú àti àrùn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó lọ Mẹ́kà rí kú ẹ, wọ́n pàdé àgbákò ní Mẹ́kà. Àwọn Àràbù fìyà jẹ wọ́n, wọ́n sọ̀kò àṣetánì, ṣùgbọ́n wọn tí wọ́n ṣiṣẹ́ àṣetánì. Tẹ́bá káwọn ọmọọṣẹ́ àṣetánì, wọ́n á ní iṣẹ́ èṣù ní Ọlọ́run yà wọ́n yẹ èṣù. Sàlámù àlékún. Irọ́ ni ẹ̀pẹ́, má dá wọn lóhùn. Àfa White onírọ̀ òfò, ẹ má dáwọn ẹgbẹ́ bọ̀ o. Ẹni tí ọ̀rọ̀ ẹ̀ bá jọmọ́ kó gbẹ́bọ gbẹ́bọ. Ẹni tí ọ̀rọ̀ ẹ̀ bá jọmọ́ kó ṣètùtù ṣètùtù. Má dá Àfà White lóhùn. Ẹni kó lọ wàásù fáwọn ọmọ ìyá ẹ̀ nínú Islam, kó lọ wàásù fáwọn ọmọ ìyá ẹ̀ nínú Islam. Afa White, níjọ́ tẹ́ bá tún gbẹ́nu lọ sọ́dọ̀ àwọn tó bá gbé ẹbọ wọn jẹ́jẹ́, èyí tá a ṣe fún yín, torí pé a ti kó yín jẹ tẹ́lẹ̀ ni, a máa bójú yín jẹ́ ni. À bójú yín jẹ́ ní pé ẹ máa ṣí láwà ní ẹ ṣe ṣó ẹ táyà ẹ gbọ́. A máa bójú yín jẹ́, ẹ máa ṣí láwà ní ẹ ṣe ṣó ẹ máa táyà. Afa White, ìyẹn lọ bẹ́ẹ̀. Now, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ̀yin Ìbàdàn, what's going on? Ẹ̀yin ará Ìbàdàn, kí ló ń ṣẹlẹ̀? Ọdún náà kò síbi tó kí ń káàdì ìyálẹ́ bọ̀. Òṣì tó wà lára àwọn ará Ìbàdàn ó ti ń pọ̀ o. Ẹ̀yin ará Ìbàdàn, ẹ̀ ń bójú fún ṣọ́ Yorùbá jẹ́ o. Kí ló dé táwọn ọmọ yín ráre lórí social media? Ọ̀tọ̀ làwọn tó ń ráre lórí kọ́kọ́rọ́ alátẹ, ọ̀tọ̀ làwọn ìkérégbè tó bídùn táwọn yẹn náà ráre lórí TikTok. What's going on, Ìbàdàn people? Ìbàdàn yìí jìjì àjẹgbẹ́jẹ̀ karahun alọ́kó lóhun kígbe. Ìbàdàn, Ìbàdàn lẹ́bọ̀ ẹ̀mọ́ láìpo níbi tó lè ti ń jàre olóhùn, ó ṣe gbé bẹ́ẹ̀ ó ṣe gbé bẹ́ẹ̀. Wetin dey sup? Ẹ má bínú, mi ìbúyín orí kì í mo kì o, mi ìbúyín o, orí kì í mo kì, mo gbọ́njú bá ní o. Ìbàdàn lẹ́mọ̀ ẹ̀mọ́ láyé ipò. Wetin dey sup? Àwọn ọmọ yín bójú yín jẹ́ Ìbàdàn. Ẹ wo òṣì táwọn ọmọ yín ṣe. Àwọn adélébọ̀, àwọn yẹn bá yára wọn jẹ́ lọ́dọ̀ kọ́kọ́rọ́ alátẹ tòun tàtẹ́ ni. Èwo wá tún ní tàwọn lúkúlúkú bá ń ta ṣì. Kò sí future wife mọ́ Ìbàdàn o, gbogbo wọn ti di useless wife.
Now, ẹ jẹ́ gbé yín débẹ̀.
Alábẹ̀ta ṣé eré mi báyìí, mo máa ń dóko gan, mo dẹ̀ máa ń mu okó tí ẹ̀rẹ́ mi fi kéré, mo máa ń dóko gan, ó ti dó mi sàn.
Ìyá kún ìlélẹ̀ yìí o, ṣe ìyá kún òbò ló ń tà o, aṣẹ́wó ni. Tọ́ba ní kílé tó yẹ ń tó òbò torí Queen àti Deborah ni.
Ṣé ráwà rí o, àwa madam Ikmont olóbòlì òbòbífẹ́ adókódókódókódó fi lé wa kó nǹkan kókó làwọn máa ń do àwọn ọmọ ń pa Ìbàdàn láwa. Ó ti fẹ́
Ọkọ tèmi ni Zainab, àwọn méjì tèmi, mo máa ń gbọ́ ẹ̀dá di o, ṣọ́ ọkọ mi tí mo lè gbé. Ah, òbò mi.
Mo yẹ kó ìgbà lọ́mọ.
Ṣé ẹrẹ́ mi, ìyá mo yìí ṣe mi ìdókòó kankan. Mo kàn máa ń bá wọn tanná sóbò wọ̀. Wọ́n dẹ̀ máa ń ra bá mi. Yàrá mi náà dẹ̀ tún máa ń lò. Wọ́n dẹ̀ máa ń fún mi lówó.
Ẹ̀yin ará Ìbàdàn, see your children, see your daughters, what's going on? Àìtí rí àwọn èdè míì like Òṣogbo, Ìkirè, Ifẹ̀, Oǹdó, Ìjẹ̀bú, àwọn ìlú wo ni àìtí rí àwọn obìnrin wọn ń bọ̀. TikTok fẹ́ gbé verification kan wá. Àìtí rí àwọn obìnrin wọn kọ́ máa sínwín. Kí ló ń ṣe àwọn ọmọ Ìbàdàn? Fine, kò sí ibi tí ó tó ti ń kádì ìyálẹ̀ o, bọ́ àwọn kan míì máa wà téèyàn máa ń code ṣe pé, ah, ẹ má yẹ kéèyàn ṣe torí èèyàn fẹ́ yọkọ́ bojú ìlú ẹ̀jẹ̀. Ṣé nǹkan tí mò ń sọ yé yín? But ó ti pọmọ yín jù, ẹ ní tìjú ń bàdàn. Ẹ jẹ́ lọ bá àwọn ọmọ yín sọ̀rọ̀. Ṣé ìṣẹ́ náà ló jẹ́ káwọn ọmọ yín rí dáadáa báyìí? Ẹ̀yin ará Ìbàdàn, I'm sorry, omi rude o, but talk to your children now. Àwọn adélébọ̀ wọn, àwọn yẹn ti wọ́n ti ń bójú ara wọn jẹ́ lọ́dọ̀ Mr. Oríyọmí náà. Mr. Oríyọmí jẹ́ ká mọ̀ pé, ah, Ìbàdàn, Ìbàdàn, ìlú Ògúnmọ́lá, àbí kí lorúkọ ìlú yẹn náà, Ìbàdàn lórí kọ́kọ́rọ́ alátẹ, we have seen it all there. Èwo tún ni yàmàyàmá táwọn ọmọ yín ṣe lórí TikTok, àbí kí ni gbogbo ìṣe?
Alábẹ̀ta ṣé eré mi báyìí, mo máa ń dóko gan, mo dẹ̀ máa ń mu okó tí ẹ̀rẹ́ mi fi kéré, mo máa ń dóko gan, ó ti dó mi sàn.
Ìyá kún ìlélẹ̀ yìí o.
Ẹ wo ètò kọ́kọ́ lọ yẹn, ó lóun máa ń dóko gan tó ẹ̀ lẹ́nu òun ṣe kéré. Ẹ̀dọ́nà, ẹ̀yin Ìbàdàn, ṣé lúbídò yín háì ni? Irú lúbídò wo? Ṣé ó dàbí òbò tó lọ́run fún gbogbo àwọn obìnrin? Òun kọ́ ló fún àwọn obìnrin Ìbàdàn. Òbò àwọn ará Ìbàdàn, òbò wọn ní bọ́ o. Ẹ má bù mí o, ẹ má bínú. Ẹ̀yin ará Ìbàdàn, ó dàbí ẹ̀jẹ̀ Kàmọ́rù tó ń pín òbò fún gbogbo àwọn obìnrin. Òbò bọ́ ò ló fún yín Ìbàdàn. Torí ìṣọwọ́ tẹ́ ẹ bá sọ pé ẹ̀dókó nìbàdàn yẹn, tẹ̀lẹ̀ máa tún wá sọ síta yẹn, tẹ̀lẹ̀ máa tún wá sọ àti kékeré yín, kékeré Ìbàdàn okó ni, okó ni, àgbà Ìbàdàn okó ni, okó. Kékeré Ìjẹ̀bú owó ló máa ń sọ, àgbà Ìjẹ̀bú, ṣùgbọ́n kékeré Ìbàdàn okó ni. Láì ṣe kó ṣépè fún yín, ṣé ajá ló máa ń gbèdọ̀ yín lọ nìbàdàn ni? Ẹ̀yin Ìbàdàn, ẹ má bínú o, àwọn ọmọ yín ló bojú yín jẹ́. Ẹ̀yin ará Ìbàdàn, èmi ò rúdù o. Nǹkan táwọn ọmọ òṣì tẹbí nǹkan tó ń ṣe là ń sọ orí social media láti rí o. Kékeré Ìbàdàn okó ni, okó ni, àgbà Ìbàdàn okó ni, okó ni. Kí ló dé? Ẹ̀wọ̀ eléyìí tó lòun máa ń dóko gan. Ẹ̀jọ̀ tó lọ́lọ́ mélòó lára eléyìí tó lòun ń dóko? Ẹ̀yin náà ẹ̀ wò, àti kékeré ọyàn ẹ̀ ti ṣàn. Àwọn ọlọ́mọ márùn gan, ọyàn wọn ò rí báyìí. Ẹ wo eléyìí, ọyàn ẹ̀ ti ṣàn. Ẹ Ìbàdàn pẹ̀sí mi, ẹ̀jẹ̀ má fẹ́ mọ́ pẹ̀sí òtẹ̀lẹ̀ fọmọ Ìbàdàn, ẹ má fọmọ Ìbàdàn, because gbogbo àwọn ọmọ tó bí sílùú Ìbàdàn yìí, àwọn eléyìí ti robo skẹ́ṣì o. Ẹ ọmọ secondary school ni o, because ẹ máa rí shape orí ẹ bó ṣe gẹrun, ẹ mọ̀ pé ọmọ secondary school ni. She is confident here.
Confident and says òun máa ń dóko gan lẹ́nu òun ṣe kéré àbí lẹ́nu òun ṣe fẹ́, òun máa tún mu okó. Ah.
Mo máa ń dóko gan. Mo dẹ̀ máa ń mu okó tí ẹ̀rọ mi fi kéré. Mo máa ń dóko gan. Wọ́n ti dó mi sàn.
Ìyá kún ìlélẹ̀ yìí o. Ṣe ìyá kún òbò ló ń tà o, aṣẹ́wó ni.
Ẹ̀wọ̀ eléyìí náà, ṣòkòtò ẹ̀ ló dàbí ṣòkòtò àwọn ọmọ Ìgbò yẹn. Ah, sorry, pressy mi wà ń bí Ìgbò ni pressy mi, sorry. Ṣòkòtò ẹ̀ ló dàbí ṣòkòtò àwọn àfa white. Eléyìí náà sọ pé òun dóko gan-an. Ìyá kúì, ẹjọ́ ẹni tó bá dún àwọn ọmọ yìí, ṣé àwọn ọmọ yìí ò ní ṣe pẹ́pẹ́pẹ́ sí wọn lábẹ́? Àwọn ọmọ burúkú tó gbé bọ́ọ̀lù òṣòbò yìí ní Ìbàdàn ní ìsìn, àti kékeré náà ti ń dóko ń Ìbàdàn. Ọkùnrin tí ó bá strong, tó bá lọ dó wọn Ìbàdàn, ó máa sọdá sọ́run ni o. Òbò àwọn ọmọ Ìbàdàn, òbò wọn gbé bọ́ọ̀lù dání o. Òbò àwọn Ìbàdàn gbé bọ́ọ̀lù. Ọkùnrin tó bá wọn pọ̀ wọn strong, má lọ fẹ́ wọn Ìbàdàn o. Àbáyémọ̀ bá ibi tó gbà báyìí ló máa gbà lọ sọ́run. Pẹ̀sí mi, ẹ má bínú, mo ti ní kẹ́ má bínú, mi ìmọ̀ pé wà ń bí, torí àwọn ọmọ Ìgbò ló máa ń ṣe irú ṣòkòtò ẹ. Mo ti wá gbàgbé yìí wà ń bí báyìí, kì í ṣe àwọn ọmọ Ìgbò, ẹ má bínú.
Wọ́n ní kílé tó yẹ ń tó òbò torí Queen àti Deborah ni.
Ṣé ráwà rí o, àwa madam Ikimot olóbòlì òbòbífẹ́ adókódókódókódó fi lé wa kó nǹkan.
Ó ní òun ikimọ́tù, èèyàn lè máa jẹ́ ikimọ́tù náà kó má máa mọ́tù. Wàhálà ti wà pẹ̀sí ẹ̀dọ́nà, ibo la já sí? Ó lóun ikimọ́tù, òun olóbò olè, òbò ilé tún ń jalè. Ó dàbí èpè tí ọba Bìíní tó ṣẹ́ fún àwọn ọmọ Bìíní tó bá ṣàṣẹ́wó. Èpè yẹn ó ti wá ń jà lórí Ìbàdàn lè èpè yẹn láǹdì sí o. Èpè tí ọba Bìíní fi gégùn fáwọn ọmọ Bìíní tó ń ṣàṣẹ́wó nílùú òyìnbó yẹn, bọ́ ṣe gégùn yẹn báyìí, táwọn ọmọ Bìíní stop ègún yẹn báyìí, orí àwọn ọmọ Ìbàdàn ló láǹdì sí. Torí ìṣọwọ́ táwọn ọmọ Ìbàdàn fi ń dóko láti kékeré kò tiẹ̀ yé wa. Eléyìí sọ pé ikí mọ́tù lórúkọ òun, okó ló jẹ́ kó òun mọ́tù. Àbí ẹ̀gbọ́n kan tó sọ ní. Mo wà wá ríre báyìí o. Ẹ wọ́n ní wàá pẹ́ láyé, ojú ò ní ríbi kan ló máa fọwọ́ mú, ṣáà ti máa ríbi báyìí. Ah, ikí mọ́tù, ó lé okó ló léwu kúrò lé ọkọ torí pé òun ń dóko. Àbí ẹ̀gbọ́n nǹkan tó sọ ni? Ẹ jẹ́ àríwá ẹni bẹ̀rẹ̀ díẹ̀.
Ikimot olóbòlì òbòbífẹ́ adókódókódókódó fi lé wa kó nǹkan.
Ó ní òun ikí mọ́tò olóbò olè, òbó ilé tún ń jalè. Ṣé òbó ẹ gbé AK-47 dání ni? Ah, Brother Jack, ibo lẹ lọ látàárọ̀? Mo ti ń wá yín. Brother Jack, Ẹsábọ̀dù ti bójú yín jẹ́ o, máa fi wọ̀nyí létà o. Mo ti pé Ẹsábọ̀dù ti blog yín, ó ti bójú yín jẹ́. Brother mi, kí lẹ wá ṣe tẹ̀ lọ fún lẹ́sẹ̀ lójú? Ẹ̀yin orí pé Ẹsábọ̀dù blog, ó bá ti blog yín lórí fake news ẹ̀kẹ́. Brother Jack, mo mọ̀ pé ẹ̀ ń ṣẹran rírọ̀, ẹjọ́ ẹ̀kẹ́ ti lọ lù pa Island lẹ́jọ́ wà níbẹ̀ yẹn. Kílẹ̀ ń jẹ́ kí Ẹsábọ̀dù máa blog yín fún? Ẹ̀yin orí kan tó kọ nípa yín ni àbí ẹ̀rí? Brother mi, kí fi wọ̀nyí, mo ti gbé blog yẹn wá o. Brother Jack ní ikimotu in Arab means doko dáadáa when you translate to Yorùbá language ní mama so orúkọ ló ń rò. Abẹ́ ẹ̀ máa gbọ́ ni, ẹ tún gbọ́ ikimotu.
Ṣé ráwà rí o, àwa madam Ikimot olóbòlì òbòbífẹ́ adókódókódókódó fi lé wa kó nǹkan. Okó làwọn máa ń du àwọn ọmọ ń pa Ìbàdàn láwà.
Ṣe ti gbọ́ ń sìn ipe mi ò jayò pa? Ó ní okó ló jẹ́ kọ́ lòun ní school àbókóló. Mo ń bọ̀ lórí comment brother mi, mo ń bọ̀. Ó ní okó ló jẹ́ kọ́ lòun kúrò nílé àbí kí ló ṣe sọ̀rọ̀. Ìbàdàn làwọn wà o. Ah, Àwọn ọmọ Ìbàdàn, mo gbà fún yín, òbó yín ní bọ́ o. No wonder tí òbó Esabod lùtẹ̀ so àti èjì òun náà sọ pé àti 9 years lòun ti ń dóko. Tòkunbọ̀ náà sọ, Esabod sọ, ó ní 9 years lòun wà tóun máa ń gbé sugar daddy. Èèyàn lè máa ẹsẹ̀ ní ìsìnpara ló máa ń fàbọ̀ sí tíbi bá bá bọ́ bíbí bá bàjẹ́ tó nídìí ló máa dà o. Òtítọ́ náà ra o. Esabod gbàgbé dùn kọ̀ mọ́ túta pẹ́. O mọ̀ pé owó ló fẹ́ tó bá pàdé àgbákò lálẹ́. Ọ̀gẹ̀dẹ̀ yẹn dùn láti dàjà dé làjà ṣo lè ṣẹnu mẹ́ torí mẹ́lọ ọlọ́run mẹ́ kéré wà kéré wà kéré wà kéré wà kéré wà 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 wà. Ah, ó lọ fà o. Ah, Ìbàdàn, Ìbàdàn ń jalè mọ́ o. Okó ló fi ń jalè. Ẹwà ọmọ kékeré yìí kí ó bọ̀ àwọn eléyìí ti máa gbóná láti kékeré. Ah, mo fọ́ o. Ìbàdàn, mo gbé fún yín. Ó yẹ kí Guinness record kó lọ rẹ́kọ̀dù àwọn ọmọ yín ni. Ah, Ìbàdàn, Ìbàdàn, àwọn olóbò búdòsà. Ẹ mọ̀ kí wọ́n bá gbé búdòsà wọnú igbó, ó máa sọ gbódi títì ni. Òbò àwọn ilé òbò búdòsà lọ ní o. Ọkùnrin tí ò bá strong ò gbọdọ̀ tẹ́rí sí. Ìbàdàn, ah, màláìkà tó dá yín nìbàdàn yẹn, màláìkà tó gbọ́mọ pọ̀n ni. Màláìkà tó dá yín nìbàdàn, màláìkà tó gbọ́mọ pọ̀n. Mo fọ́ fún yín o.
Ó ti fẹ́ tèmi ní Zainab. Àwọn méjì tèmi, mo máa ń gbọ́ ẹ̀dá di oṣù ọkọ mi tí mo lè gbé. Ah, òbò mi. Mo yẹ kó gbá.
Ẹ gbé ṣe rí pẹ̀lú ọpọ́n orí ẹ̀. Ọpọ́n orí ẹ̀ dàbí te ọpọ́n ewédú tí girama mi lò kó tó kú. Ẹ rọ ọpọ́n orí eléyìí, ó lóun jẹ́ ṣe nọ́ọ̀bù àti ẹ̀dúpẹ́ mi jẹ́ ṣe nọ́ọ̀bù wọn. Èmi ò jẹ́ ṣe nọ́ọ̀bù wọn torí eléyìí ti bójú gbogbo àwọn ṣe nọ́ọ̀bù jẹ́. Ó lóun dóko, òun máa ń dó ọ̀rẹ́ dádì òun. Abẹ́gbọ́n kan tó sọ ni, ó ní kò sí ọ̀rẹ́ dádì òun tóun ò lè dó, sugar daddy lòun máa ń dó pẹ̀lú ọpọ́n orí ẹ̀ torí sábà gan. Ọlọ́run ló yọ wípé mo ti disclaimer, disclaimer, èmi ò ṣe ṣe nọ́ọ̀bù mọ́ o. Ifá Fúnkẹ́, Ògún Fúnkẹ́, Ọ̀ṣun Fúnkẹ́, Ọya Fúnkẹ́, Ọbàtálá Fúnkẹ́ o. Hey! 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 Èmi ò ṣe ṣe nọ́ọ̀bù mọ́ o. Ifá Fúnkẹ́, Ọ̀ṣun Fúnkẹ́, Ògún Fúnkẹ́, Ọbàtálá Fúnkẹ́ ni o. Ẹ tó bá sì lè pè mí bẹ́ẹ̀ kó yíwọ́ ẹ̀ sọ́hùn. Ẹ́ eléyìí lọ́rẹ̀ dádì òun lòun ń dó. Ẹ̀yìn òrọ́pọ́n orí ẹ̀ ni ó tún wá lọ́pọ́n lórí. Ọpọ́n orí ẹ̀ bíi ti ọpọ́n ewédú. Fẹ̀tí ti wà ní Dublin, ó fẹ́ lọ dó Tòkunbọ̀. Bọ́dá Jack, Fẹ̀tí ti wà láìláńdì o. Mi ò ṣeré o. Fẹ̀tí wà ní Dublin o. Mo dẹ̀ sọ fún báwo ló ṣe máa bá mi lọ́dọ̀ Tòkunbọ̀ kó lọ do. Bóyá kó yẹ kí n fún nọ́mbà yín kó pè yín kó lọ bá yín dó Tòkunbọ̀. Ó lóòótọ́ pé tóun ti dó òbò arúgbó kó lè dóbò òbò Tòkunbọ̀. Tí Fẹ̀tí bá wá lọ ṣègbè sínú òbò òkun pupa Tòkunbọ̀, òun ló mọ̀ o, nǹkan tójú wa lójú rí torí kò tí ì dira tó gba Island lọ. Mo sọ fún Fẹ̀tí pé kó tó lọ Thailand kó dọ́dọ̀ mi kí n lè di lámùrè, kí n di lára, kí n ṣe inú kòkò, kí n ṣe inú kòkò, kó ṣe àyúnlọ àyúnbọ̀ lọ́wọ́ yẹnu ìkọ́ ìkọ́ bọ́lá ìkọ́ ìkọ́ ọmọ èjò gbogbo ọmọ tó kàrà wá kó wọnú epo ló máa ń kó bọ̀tà. Kí n dé Fẹ̀tí lámùrè. Àgbà tí Fẹ̀tí lọ forí káṣá tó gbọ̀nà Dublin lọ, Fẹ̀tí ti wà Dublin o, bóyá kó pè yìí o. Ẹ fún ládírẹ́sì tó kú, ẹjẹ́ lọ́dún pa, ẹjẹ́ lọ́dún pa.
Ọmọ ìyá mi yìí ṣe mí ìdókòó kankan. Mo kàn máa ń bá wọn tanná sóbò wọn. Wọ́n dẹ̀ máa ń ra bá mi. Yàrá.
Ìyá Muisi ni ẹ tòótọ́. Ó lóun òǹdókó, ṣùgbọ́n òun máa ń tanná sóbò. Àwọn ọmọ pé òbò yín ṣókùnkùn ní Ìbàdàn. Abẹ́rẹ́ òbò àwọn ará Ìbàdàn àṣẹ òbò yín máa ń ṣókùnkùn. Ìyá Muisi ló bá yín tanná sí. Ah, Ìbàdàn wọn ò lójútì, ojú títì báyìí kò sínú generation wọn. Wọn ò dẹ̀ kọ́ kí téèyàn bàjẹ́. Nínú gbogbo àwọn Ìbàdàn tí mo mọ̀, èèyàn kan ṣo péré lèèyàn gidi, òun ni bàbá ní bàbá sí Dádì Tìjàní. Bàbá yẹn nìkan mo sọ fún wọn pé dádì ẹ̀ máa lọ ṣèjì DNA yín.
Ṣe láwọn Ìbàdàn tó kù, ẹ̀yin fans mi, ẹ̀yin fans mi tẹ́jọ́ ọmọ Ìbàdàn, ẹ̀yẹ ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú. Ẹ̀ ànífẹ̀ẹ́sì ti wà láìland sẹ́, ṣé Fẹ̀sí ti pè yín ni? Brajak, ṣé Fẹ̀sí ti pè yín ni? Fẹ̀sí, have you called Brother Jack? Fẹ̀sí ti wà láìland o.
Mi náà dẹ̀ tún máa ń lò, wọ́n dẹ̀ máa ń fún mi lówó.
Ìyá Ikimo àbí kí ló pe rẹ̀? Ìyá Toyibu àbí ìyá Faruku? You are going back to London tonight. Ah, Fẹ̀tí padà sí Manchester lálẹ́. Ṣé ò ní dó Ẹsábọ̀dù mọ́ ni? Fẹ̀tí, ṣé ẹ̀dùn Ẹsábọ̀dù mọ́ ni? Ah, ṣé Fẹ̀tí ti ń sá fún òbò tó kún mọ́ ni? Fẹ̀tí ò gbọ́dọ̀ sá o. Ẹ́ ah, three generation, ó dàbí three generation Ìbàdàn ni, no vex. Three generation, I got you. Mo wà lórí program, mo wà lórí program. Eh? Three generation, no vex now. You be my party now. Oh yeah, let me change your DNA to Ìjẹ̀bú. Be Ìjẹ̀bú. Drop that Ìbàdàn. Ìbàdàn, àwọn ọmọ Ìbàdàn yìí ti bójú yín jẹ́. Ta ló ń send message? Ṣé ìlú Ìbàdàn ló ń bá wí? No wàhálà. Ọlá wáyà auto technician. Ta ló ń jẹ́ Ọlá wáyà? Ta lẹ́yìn? Ọlá wáyà, ẹ jẹ́ má wàá fẹ́mi o. Bàbá wáyà, àwọn ọmọ ìlú yín tó ń bojú yín jẹ́, tó ń sọ pé àwọn ń dóko àwọn Ìbàdàn làwọn tó dárúkọ ìlú yín, ẹ lọ wá fún wọn. Ṣé ibi tí mo gbé fídíò, ẹ jẹ́ má wàá fẹ́mi o. Kí ló dé? Okay, Ìjẹ̀bú for life. Ẹ̀hẹ́n, ṣó tán? Tó yẹ kọ́ láwáyà náà disclaim Ìbàdàn pé àwọn ìṣe Ìbàdàn mọ̀, pé gbogbo ojú wọn ti bàjẹ́ Ìbàdàn. Kẹjẹ́ Jẹ̀bú ẹ lọ́ ń fọ bóyá ẹgbẹ́ rẹ̀ máa jẹ́ ilẹ̀ Olújì, ìlú sàmà mi. Àti ìgbọ́n kẹ́ni kankan wá láti ilẹ̀ Olújì kọ́ bojú ilẹ̀ Olújì jẹ́. Ìbàdàn yìí nìkan náà ni Ìbàdàn bójú Yorùbá. Táwa Yorùbá bá pín, àní kó Ìbàdàn mọ́ra, a máa dá Ìbàdàn lọ sọ́dọ̀ àwọn Boko Haram, torí ẹ̀ dísáàfù ilẹ̀ Yorùbá. Ẹ bójú Yorùbá jẹ́, ẹ̀yin lẹ máa jalè, ẹ̀yin lẹ máa ṣe láyípo, ẹ̀yin lẹ máa lo jìbìtì. Nonsense and ingredient. Ẹ̀yin náà lẹ máa sọ nínú pàpàpàpà, ẹ máa sọ nínú pàpàpàpà lọ́dọ̀ Oríyọmí Hamzat. Ìbàdàn ni olójú dúdú eléwé ń jẹwé ẹsẹ dog family. Báwo? Yeah. Ẹ ẹ báwo ló dé? Mo ń bọ̀.